Ayérayé lónìí ó yẹ gbọ́ ọpẹ́ yín. Ọ̀nàrẹ́bù ní ṣìṣe. Ó kó yín jọ bí ẹgbẹ́ ni kò ní kó fún ẹgbẹ́ ìbànújẹ́ o. Ẹnukọ Jésù yóò mọ̀ ṣamọ̀nà yín o. Òun tó fi tú àti ọ̀nà ṣe ni ọ̀nà àti ọ̀nà tó fi túnṣe kò ní dìbàjẹ́. Ayérayé ológo jùlọ, ọba àwọn ọba, òní sọ bímọ, ọ̀tún lásán bímọ, mi ò tí ì bímọ o. Ní orúkọ Jésù, ẹ jẹ́ n bímọ tara mi náà. Káyé wá rí mi bí mo ṣe ń jẹ́ òrùn àti sánmà àti òṣùpá. Mo tíṣà ọmọ ní òtún kọ̀stéènì. Ayérayé, mo lọ sí school primary, mo sì tún lọ ní lọ sí school. Àìní ṣìṣe níbẹ̀ o. Ìtẹ̀síwájú àwọn ọmọ náà yóò débi gíga. Òní ò fẹ́ lu ọmọ pa, ọ̀tún lọ fẹ́ lu ọmọ pa. Ọlá school tẹ́mi lọ, mo fi ń tíṣà àwọn ọmọ o. Òní gbẹ́nu sọ̀rọ̀ lọ ọmọ tí ń ṣe ní kí lọmọ mà tí ó yẹ mo fi báyàn sùn. Ayérayé, gbogbo mo fi búlọ́ọ̀kù ara mi ná. Láti àkókò lọ, ẹ̀ ní ṣìṣe. Láti àkókò lọ, ẹ̀ ní ṣìṣe. Ẹ̀ ní gbọ́mọgbìn láì ṣe bí ọmọ. Ẹ̀ ní gbọ́.